Ètò ṣì ń tẹ̀síwájú gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé tíjó tayọ̀ báyìí la fi ń gbé àlejò wa wọlé ní orí ètò Bàbá Ètò. Ẹ fẹ́ mọ àlejò tí mo gbé wá lọ́sẹ̀ yìí, ẹni tá à ń gbéyàwó bọ̀ wá bá ẹ̀wùlẹ̀ má jọ garùn. Ẹ jẹ́ kí mi lọ sórí ìtàgé báyìí kí wọ́n fi ijó àtìlú ńlá kí n fi gbé àlejò mi wọlé. Ó máa ga lónìí.
Torí àlejò mi, ẹ jẹ́ n kọrin ọ̀gá ẹ̀ fún Ajídára. Nígbà mo ṣọ̀bùn mo ṣọ̀bùn sí ẹ lára, abiyamọ ọ̀run. Àlejò mi, káàbọ̀ sórí ètò Bàbá Ètò. Àní nígbà mo ṣọ̀bùn mo ṣe sí ẹ lára, abiyamọ ọ̀run. Ah, bàbá mi, olùtọ́jú mi, ìwọ ló jẹ́ ń gbáyé. Nígbà mo ra kòrò délé ọ̀tá, bàbá ṣọ́ mi. Nígbà mo ra kòrò délé ọ̀tá, bàbá ṣọ́ mi. Ẹ wo no time, ọlọ́pẹ́ máa ń jó ẹ. Ajídára máa ń jó ẹ. Ó ní lọ́jọ́ ayọ̀ rẹ, ó máa ń jó ẹ. Ọlọ́pẹ́ máa ń jó ẹ. Ẹ wojó, Ajídára máa ń jó ẹ. Oríire ní tiẹ̀, àjọ máa jó. Ajídára ògógó ẹ̀yin bàbá. Ògógó ẹ̀yin bàbá. Ajídára tó ń jó, ẹni bó ṣe ń jó, ó lè fi ṣàkíjọ ògógó ẹ̀yin bàmí.
Ògógó ẹ̀yin bàbá.
Ìjọ èmi á dúpẹ́ wá fi ijó rẹ̀ o, máa gbólúwa ga o.
Èmi á dúpẹ́ máa forí balẹ̀ máa yìn bàbá.
Èmi á dúpẹ́ máa fi ijó mi hàn, máa gbólúwa ga.
Èmi á dúpẹ́ máa fọjọ́ mi hàn máa yìn bàbá.
Ọ̀rẹ́ yìí ọ̀rẹ́ ẹlẹ́à torí sandini àwòrán ìjókòó, ẹ fi kalẹ̀ sí, ẹ fi kalẹ̀ sí. Orin rèé, ìlú rèé.
We thank God.
Fáǹfààní ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ètò Bàbá Ètò ń rèé bó ṣe máa ń wáyé lọ́sọ̀ọ̀sẹ̀ rèé o. Tẹ́ ẹ dẹ̀ ti mọ̀ wípé ọ̀kan òjọ̀kan àwọn gbàǹkangbè olórin àtàwọn adẹ́rìn kò ṣonú àti àwọn òṣèré orí ìtàgé. Ṣùgbọ́n lónìí lórí ètò, òun náà ni gbogbo ayé mọ̀ sí Ajídára. Ṣùgbọ́n ẹ jẹ́ kí àwọn fúnra wọn fi ẹnu ara wọn dá orúkọ ara wọn. Àlejò, ẹ dá orúkọ yín fún àwọn aráalé.
Tọ́ tọmọdé tàgbà, tọkùnrin tóbìnrin, tarúgbó tomidan, àtọba àtìjòyè tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí, orúkọ mi gangan ni Olúwaṣẹ́gun Dáramọ́lá. Ọlọ́run kàn fi Ajídára yẹn ṣe àpọ́nlé sínú ẹ̀.
Ẹ jẹ́ mú láti fi tẹ ẹ̀ parí ẹ̀ sí wípé Olúwaṣẹ́gun Dáramọ́lá Ajídára, ẹ̀yin kí wàá ní ohun tó ṣokùnfà Ajídára gan síbi orúkọ yìí?
Tẹ bá rí i pé kinní kan wà tí ó tẹ̀lé kéèyàn ó jí, òun náà pé kéèyàn ó dá ara jí ara. Tí èèyàn bá tọ́lọ́run bá fúnyàn ní orí ọ̀fẹ́ láti ṣe nǹkan tó unique ní ọ̀nà tó unique, as in nǹkan tó yàtọ̀ ní ọ̀nà tó yàtọ̀, ní ọ̀nà tí Ọlọ́run fúnra rẹ̀ fẹ́ kó máa rí bẹ́ẹ̀, tí ara yẹn dẹ̀ ń wá tó dẹ̀ ń lọ bẹ́ẹ̀ láti inú ìran tí ẹnikẹ́ni ò lè ṣàlàyé nípa ẹ̀, tẹ́nikẹ́ni ò lè sọ̀rọ̀ nípa ẹ̀, ní orúkọ yẹn Ajídára yẹn ti jáde wá.
Ó dáa bẹ́ẹ̀. Awuyewuye ń lọ káàkiri ìgboro wípé àwọn kan tẹ̀ ń sọ pé bàbá àrà ò tí ì kú. Lẹ́nu ijó òní mo wà nínú mọ́tò mi, mò ń wa mọ́tò, àwọn kan wá ń tàkù ọ̀rọ̀ sọ wípé bàbá àrà ṣe àwọn àwo kan sílẹ̀ ni àwọn èèyàn wá ń kó jáde ní ìsìn. Àwọn kan sọ wípé Ajídára ló ní ohùn, àwọn kan sọ pé bàbá àrà ni. Kí ni àjọṣepọ̀ tó wà láàrin ẹ̀yin àti tó gbogbo wa la mọ̀ pé bàbá àrà àti dolóògbé? Kí wá ní àjọṣepọ̀ tó wà láàrin Ajídára àti bàbá àrà tó mú awuyewuye wá nígboro?
Tọ́ gẹ́gẹ́ bí ìbéèrè tí mo ní láti dáhùn báyìí, tí mo dẹ̀ mọ̀ pé gbogbo àwọn èèyàn tí wọ́n ń gbọ́ ìbéèrè yẹn náà a máa retí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ.
Bẹ́ẹ̀ni, tó béèrè ọ̀rọ̀ ló fẹ́ díẹ̀ gbọ́.
Bàbá àrà, orin Dáfídì ni bàbá àrà.
Orin Dáfídì tinú ìwé mímọ́.
Orin Dáfídì Ni Bàbá Àrà. Bí a ṣe ní orin Dáfídì nínú Bíbélì, tí ó jẹ́ wípé gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ ṣiṣẹ́ orin láyé ìsìn gbọ́dọ̀ relate pẹ̀lú orin Dáfídì.
Àgbọ́yé.
Orin Dáfídì ni Bàbá Àrà, tó jẹ́ pé even ọmọ ọdún 10, ọmọ ọdún 7 tó bá ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, tó ti bẹ̀rẹ̀ sí ní gbàdúrà, tó ti bẹ̀rẹ̀ sí ní kọrin, ó gbọ́dọ̀ relate pẹ̀lú orin Dáfídì, at worst Psalm 23. Now,
Olùṣọ́-àgùntàn mi.
Bàbá Àrà, bí èmi ṣe rí wọn, áńgẹ́lì kan ni Bàbá Àrà tí a rán wá sí ayé yìí láti wá fi foundation kan lélẹ̀. Foundation yẹn dẹ̀ rèé, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Paul sọ wípé a ti fi ìpìlẹ̀ kan lélẹ̀ náà, ó wá kù sí ọwọ́ Àwọn tí wọ́n tún mọlé ohunkóhun tí wọ́n bá fẹ́ mọlé.
àwọn tó mọlé.
Ìrìn àjò mi àti Bàbá Àrà, kò ṣe pé mo mọ̀ wọ́n nígbà ayé wọn. Èmi àti Bàbá Àrà, tí mo bá ní àǹfààní láti jókòó ti Bàbá Àrà nígbà tí wọ́n wà láyé, màá ya fọ́tò pẹ̀lú wọn, màá máa fi fọ́tò yẹn ta ọjà nsìn. Yes, but nítorí pé ìran yẹn ó wà fún sáà kan láti mú kí nǹkan kan bẹ̀rẹ̀.
Bí ìwé Abakọ́kù.
Yeah, láti mú kí nǹkan kan bẹ̀rẹ̀. Ìpìlẹ̀ yẹn tí Bàbá Àrà wá fi lélẹ̀,
lẹ́yìn mọ́lé.
Kó ṣe pé ó wù mí láti mọ̀lé, ṣùgbọ́n gbogbo èèyàn tí ó ń ṣe iṣẹ́ ìránṣẹ́ kan la pè fún ìdí kan. Ìpè oríṣi méjì ló wà. Àwọn ìpè kan wà sí ọlá, àwọn ìpè kan wà sí àìlọ́lá. Ó base lórí béèyàn bá ṣe gbà á. Now, nígbà tí mo gba calling into music world, into music ministry, mi ò rí ara mi bí olórin, mo rí ara mi bí music minister right from my onset. Nígbà tí ó tó àkókò kan, bí Ọlọ́run ṣe ṣe àwárí Maria tó lọ fi oyún Jésù sínú ẹ̀, tábánikà wo story Maria àti Jésù, tẹ bá wo bí ìtàn yẹn ṣe wá, kó ṣe pé ìtàn tó yẹ pé right, tó yẹ pé a kàn lè sọ pé, ah, Maria deserve láti bí Jésù.